Ó lọ yàgbẹ́. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹnìkan lọ yàgbẹ́.
Hello, hello. Bàbá ló fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn fẹ́ bèrè kẹ́kẹ́ lọ́wọ́ wọn ni. Jáde bá a ti ń bọ̀ sọ̀rọ̀ yìí kọ̀ lọ bá wọn. Àwọn ìlànà tó ti kọ́ sí ìdá ọmọ pariwo, ọmọ pariwo, mọ́ àná ṣe.
Inú igbó yìí nísìn, inú reserve wa yìí nísìn, àwọn bàbá wa ń dáko ní gbogbo bí tẹ́lẹ̀ ni o. Àwọn Fúlàní wọ́n lé wọn bẹ̀, wọ́n lé wọn gbogbo bí wọ́n ń sin màálù. Màálù ló ń lọ rẹ́rẹ́rẹ́ inú igbó reserve ń bíbà. Ẹ wo màálù ṣe lọ rẹ́rẹ́ ń bíbà. Wọ́n máa lé àwọn àgbẹ̀ kó ń bẹ̀, wọ́n gbàbẹ̀, wọ́n sọbẹ̀ dìlú wọn. Àwọn kọ́lé sínú igbó yìí, inú igbó yìí. Ẹ kí lorúkọ tiẹ̀? Wá ń bí, wá ń bí báyìí. Ọ̀gbọ́n Yorùbá kò sí Yorùbá. Bòròró ni ẹ àbí?
Eh, Bororo ni mana.
Bòròró ni mana.
Eh, Bororo ni mana.
Wọ́n tún ṣe bòròró ni mana. Wọ́n tún bá bá rí onídà, wọ́n tún ṣe bòròró ni mana. Mọ̀ ń bọ̀ tó ń ṣe bòròró ni mana. Dúkìní yẹn rẹ̀.
Ẹ̀gún ni ó máa kọ́ yín lára o.
Wá ń bí. Du wèrè tó gbélẹ̀. Bòròró ni ẹ.
Bororo ni mana.
Bòròró Mali ni ẹ àbí ti Nàìjíríà?
Èmi kò sí Yorùbá.
Ọ sí Yorùbá.
Bá Yorùbá.
Bá Yorùbá.
Eh, bá Yorùbá.
Ẹ ti wà nú gbóyè, ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó?
Ba ni bá na ji Yorùbá.
Ta ló gbọ́ Haúsá?
Bá ji Yorùbá.
How many sọgbọ́ wa ẹ ti wà nú gbóyè sí ó tó ọdún mélòó?
Kò sí.
Ẹ farabalẹ̀, mọ́ gbọ̀n, farabalẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ sí ọ. Ẹ ti wà nínú gbóyè sí ó tó.
To èmi bá Yorùbá. Kuma sai ma bá Hausa.
Wọ́.
Kuma ba Hausa. Kana jí Hausa?
Ó gbọ́ Haúsá.
Yo, ni to ni bá na ji Yorùbá.
Ó lóun gbọ́ Haúsá.
Kana jí Hausa?
Eh, ina jí.
Kana jí?
Eh.
Olóhùn gba Hausa.
Ẹbí wọ́n gbọ́ Haúsá tátàtà.
Ina sunanka? Eh?
Mama.
Mama.
Eh.
Mama.
Eh.
Muhammad.
Mo ina sunanka.
Wọ́n tẹ̀ fẹ́ mọ iye ọdún tán ti wà níbi tán ti lé àwọn bàbá kó bí báyìí. Ok, má wọrí, àbọ̀ àbá ni, má wọrí.
Ọjọ́ ń bọ̀ lóluwà.
Àbọ̀ àbá ni. Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó gbéná. Kí ni déètì ní? Ní òní ní 19 àbí? Ẹ jẹ́ ká rí àwọn ọmọ tí wọ́n jí kó tán náà nígbà bá wà àwọn yẹn jáde tán, gbogbo yín la máa lékùn nígbò yìí. Ẹ wo bá ti pọ̀. Ẹ wo màálù wọn. Gbogbo nugbó yìí la máa fọ́. Bàbá ti rescue àwọn ọmọ yẹn tán, gbogbo nugbó yìí la máa fọ́. A gbọ́dọ̀ rí inú ìsáàfù yìí, a gbọ́dọ̀ rẹ́ nìkan. Ẹ̀ǹkan tó bá fẹ́ gbé ọmọ wa gbé nù lù. Bàbá ti rescue àwọn ọmọ yẹn tán. Ẹ wo gbogbo nínú ẹ̀wò ẹ wo bẹ́ẹ̀. Gbogbo bí kò tó kó mi. Ìgbẹ́ wọn tí wọ́n mẹ́rin wọ̀. Wọ́n lè rí bò wá àtàkà àwọn Fúlàní nínú ìlú ṣé o ní lọ fóònù tó ìwọ.
Aliu, kí ló ń ṣẹlẹ̀?
Sọ pé àwọn yìí ó ti yé sìn àjà lọ sùn bò.
Gbé jáde.
Ọmọ Lárúkù, Àdìsá ọmọ Lárúkù, ẹkú ni, ẹkú ni o, òní bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, ẹ lọ rí ẹ bọ̀ rí, ojú òní tì yín. Ọba mi lójijì ọ̀pọ̀, kí ni wàá fi ṣàlejò àwọn èèyàn rẹ̀ yìí báyìí sí? Ẹ jókòó.
Kábíyèsí o. Kábíyèsí o.
Abdulsamad.
Àwọn ìwọlé.